Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn àjọ tí wọ́n gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà wípé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún wọn. Àwọn òṣìṣẹ́ àjọ tí ń rí sí oògùn lílò àti oúnjẹ NAFDAC lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin. Látàrí làásìgbò òṣèlú tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers, àwọn àjọ kan ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá sí làásìgbò náà. Ẹni tí ń ṣe alákòóso àná fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pàdánù ọmọ rẹ̀ tí ń ṣe ọmọkùnrin sọ́wọ́ ikú. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó afurasí kan tí ń ṣe adigunjalè tó tún máa ń fipá bá àwọn akẹ́kọ̀ọ́ lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti ṣe ìsàmìsí ayẹyẹ ọdún kan tí orílẹ̀-èdè kan ṣe ìkọlù sí orílẹ̀-èdè Israel tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ènìyàn púpọ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Libya ló ti sọ di mímọ̀ wípé ó máa dára fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya láti rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Kudirat Kékeré Ẹkùn, ló ti fi dá gbogbo àwọn àjọ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ìwà ìjẹbánu àti ohun tó fi ara pẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àjọ bíi EFCC, ICPC àti àjọ NFIU káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kékeré Ẹkùn sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ méjì kan èyí tí àjọ EFCC àti àwọn akẹgbẹ́ wọn ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ wọ̀nyí ni wọn yóò jọ máa ṣe pọ̀ láti rí pé ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà ó di ohun ìgbàgbé. Bákan náà ló ṣe àlàyé ipa pàtàkì tí ètò ìdájọ́ ń kó láti rí pé ìwà àjẹbánu kò rí mú mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pe gbogbo àwọn àjọ wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan láti máa ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìgbésẹ̀ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì máa fi sápá kan jù bí kan lọ. Níbi ìpàdé náà ni ẹni tí ń ṣe aṣòfin àgbà tí ó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Godswill Akpabio, ti sọ di mímọ̀ níbi ìpàdé náà wípé wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ẹ̀rọ kan tí ó máa máa wúlò fún àwọn àjọ náà lójú kan ṣoṣo. Ó wá rọ̀ wọ́n láti máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ wọn láti lè mọ iṣẹ́ wọn ṣe dé ojú iṣẹ́. Lákòótán, ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, Olúkáyọ̀dé, ló sọ tirẹ̀ níbi ìpàdé náà wípé ilé ẹjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dá àwọn lọ́wọ́ kọ́ láti má ṣiṣẹ́ àwọn ní àwọn ìpínlẹ̀ 10 ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ àjọ tí ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lónìí tí ń ṣe ọjọ́ Ajé, lẹ́yìn ọjọ́ 14 tó jẹ́ ọjọ́ ìkìlọ̀ tí wọ́n fún àjọ náà. Eléyìí ló wáyé lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ó kọjá lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àti àwọn àjẹmọ́nú wọn èyí tí wọ́n ń béèrè fún. Bákan náà, lórí ọ̀rọ̀ àgbéyẹ̀wò ètò ìdánwò ìgbéga lẹ́nu iṣẹ́ èyí tí wọ́n ṣe, tí wọ́n sì sọ di mímọ̀ pé díẹ̀ nínú wọn ló fi ìdí rẹmi. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn béèrè fún tó fi mọ́ owó àjẹmọ́nú àwọn látìgbà táwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọdún 2022. Eléyìí ló jẹ́ kí àwọn gùn lé ìyanṣẹ́lódì yìí, èyí tí àwọn kò tí mọ àsìkò tí yóò wá sí òpin. Nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé fún àwọn òṣìṣẹ́ náà, Ẹjọ́ Michael, ló ti rọ àjọ NAFDAC wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọn kò Mú ọ̀rọ̀ àwọn lókùnkúndùn etí ikún ni wọ́n kọ sí gbogbo ìbéèrè àwọn. Ó wá rọ àwọn tó kù wípé kí wọ́n lọ kó gbogbo nǹkan tó jẹ́ ti ìní wọn kúrò ní àwọn iléeṣẹ́ wọn lọ́lọ́kan-ò-jọ̀kan, nítorí ìyanṣẹ́lódì náà ló ti gbìnàyà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ kan tí wọ́n jẹ́ àjọ Ijaw National Congress ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè ṣe bẹ́ẹ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìdàgbàsókè ètò òṣèlú àti làásìgbò ètò òṣèlú èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Rivers, èyí tó ti dàbàrú ìlànà òfin àti àwọn nǹkan kan mìíràn ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ yìí, Ọ̀jọ̀gbọ́n Benjamin Okaba, òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ajé òní láti ìlú Àbújá. Bí ẹ kò bá gbàgbé wípé gómìnà Fubara àti alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ni wọ́n ti ń fi orí gbárí látàrí ọ̀rọ̀ òṣèlú tó ń lọ ní ìpínlẹ̀ náà. Ó wáá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, torí làásìgbò náà ni ó ti ń dàbàrú ètò àlàáfíà ní ìpínlẹ̀ náà tó sì ń dàbí ìdúnkokò sí ìṣèjọba àwarawa ní ìpínlẹ̀ Rivers. Ó wá sọ di mímọ̀ pé òun gbàgbọ́ wípé tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá lè dá sí ọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó nílò àtúnṣe àti ìyanjú ni yóò máa wá sí ìyanjú àti àtúnṣe. Richard, ọmọ ọkùnrin ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, Dame Pauline Tallen, ni ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọmọkùnrin náà ló jáde kúrò láyé lọ́jọ́ Àìkú Sunday àná ní ilé ìwòsàn kan tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, níbi tí ó ti ń gba ìtọ́jú tí wọ́n sì ń fún ní afẹ́fẹ́ ìdólà ẹ̀mí oxygen. Ní àná òde yìí ni wọ́n kéde rẹ̀ wípé arákùnrin yìí ló ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí náà ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó wáyé lónìí. Bákan náà ni ẹni tí ń ṣe olórí àwọn akẹ́kọ̀ọ́ àná níbi tí olóògbé náà lọ, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ ìròyìn náà múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X àti àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mìíràn láti ìlú Àbújá wípé arákùnrin náà ló ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé lẹ́yìn àìsàn ráńpẹ́ kan èyí tí ó ṣe é. Wọ́n wá gbàdúrà fún àwọn mọ̀lẹ́bí náà wípé kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Wọ́n wá sọ di mímọ̀ ní pé Richard yìí, ẹni ọdún 42, ló kẹ́kọ̀ọ́ gboyè ti ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà ní ilé ẹ̀kọ́ gíga kan ní United States, tí ó sì ṣe bẹ́ẹ̀ ó fẹ́ ìyàwó kan tó sì bí ọmọ mẹ́ta. Wọ́n ní bí ètò ìsìnkú rẹ̀ yóò ṣe máa lọ ni wọn yóò máa fi léde láìpẹ́ láì jìnnà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó afurasí kan ẹni ọdún 33, Ọláyẹmí Ọláwálé Shedrack, afurasí ẹni tí ó ń fi ipá bá àwọn akẹ́kọ̀ọ́ lò pọ̀ tí ó sì máa ń digunjalè mọ́ wọn lọ́wọ́ ní agbègbè Ìjagun, ìjọba ìbílẹ̀ Òdògbolú ní ìpínlẹ̀ Ògùn. Afurasí náà ní ọwọ́ bà látàrí bí ọ̀rọ̀ ṣe kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wípé ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń fipá bá àwọn akẹ́kọ̀ọ́ obìnrin lájọṣepọ̀, àwọn akẹ́kọ̀ọ́ ti Tai Solarin University Ìjagun. Bákan náà ni ó máa ń lọ́ wọn lọ́wọ́ gbà ohun ìní wọn bíi ẹ̀rọ ìléwọ́, fóònù àti àwọn nǹkan mìíràn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Ajé òní wípé Shedrack ní ọwọ́ ti bà, ó sì ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá báyìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé ẹni yìí ni àwọn tí ń wá tipẹ́, ṣùgbọ́n kí àwọn tó rí ọwọ́ bá ní agbègbè kan tí ó ti fẹ́ gbìyànjú láti júbà ìwòrò nígbà tó darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọn kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn. Wọ́n ní báyìí ni ọwọ́ ṣe bá. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà wá sọ di mímọ̀ sí iwájú ní pé láìpẹ́ láì jìnnà wọn yóò taari àfúrásì náà lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn fún iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Alámùtù Abíọ́dún, rọ gbogbo àwọn ará ìlú ní agbègbè Ìjagun wípé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ máa fún àwọn ní ojúlówó ìròyìn láti ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá lórí irúfẹ́ àwọn ìwà wọ̀nyí.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti bẹ̀rẹ̀ pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmì sí àjọ̀dún ọdún kan èyí tí àwọn ọmọ ológun Hamas ṣe ìkọlù sí àwọn ènìyàn lórílẹ̀-èdè Israel lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún tí ó kọjá. Níbi ayẹyẹ náà èyí tí wọ́n ṣe káàkiri àwọn ìlú kan ní orílẹ̀-èdè Israel ni wọ́n ti fi sàmì sí bí àwọn ikọ̀ ọmọ ológun Hamas tí wọ́n wá láti orílẹ̀-èdè Palestine fi ṣe ìkọlù sí àwọn ènìyàn ní ìlú Israel, tí wọ́n sì pa ogunlọ́gọ̀ 1,200 àwọn ènìyàn ní orílẹ̀-èdè náà. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Israel, Isaac, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjọ́ yìí pẹ̀lú ìdákẹ́rọ́rọ́ èyí tó wáyé lówùúrọ̀ òní, gẹ́gẹ́ bí ó ti bẹ̀rẹ̀ ìsàmì sí àjọ̀dún ọdún kan èyí tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn sí ọwọ́ ìkọlù àwọn ọmọ Hamas. Bákan náà la rí àwọn fọ́nrán lóríṣiríṣi ibi tí àwọn mọ̀lẹ́bí olóògbé tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn síbi ìkọlù náà ni wọ́n ti ń sunkún tí wọ́n sì ń kérora nípa ti àwọn ènìyàn wọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bí ẹ kò bá gbàgbé wípé ayẹyẹ yìí ló wáyé láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Israel láti rí pé àwọn ò gbàgbé àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn síbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Bákan náà, ìròyìn sọ di mímọ̀ láti ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Israel lénìí ni pé àwọn sì ń gbáradì, àwọn sì ń tẹ̀síwájú láti ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ológun Hamas láti rí pé àwọn gbẹ̀san àwọn ènìyàn wọn tí wọ́n gbà ẹ̀mí lẹ́nu wọn. Lákòótán ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya Nasri Al-Adiri òun ló ti sọ di mímọ̀ wípé gbígbá àmì ayò òdòdó àbí ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀ yọ ti ọdún 2025 ni yóò jẹ́ ohun tí ó dára fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi tí wọn yóò ti máa gbá ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí a wà yìí. Al-Idiri ni ó sọ di mímọ̀ pé òun mọ̀ wípé yóò nira láti rí àmì mẹ́ta gbà lára ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ṣùgbọ́n àwọn yóò gbìyànjú láti rí àmì kan mú bọ̀ lọ sí orílẹ̀-èdè àwọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni àwọn tí ń gbìyànjú láti ṣe ìpalẹ̀mọ́ fún. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ni wọ́n wà ní ìsàlẹ̀ pátápátá ìsọ̀rí kẹrin èyí tí wọ́n wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Kékeré Ẹkùn ló ti ṣe ìlérí àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ àjọ NAFDAC ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí làásìgbò ètò òṣèlú tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers, àwọn ẹgbẹ́ kan ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ náà kó tó fẹjú kẹ̀kẹ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà Talent òun ló ti pàdánù ọmọ ọkùnrin rẹ̀ sọ́wọ́ ikú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti bá afurasí arákùnrin kan tó jẹ́ ẹni tí ń fipá bánilòpọ̀ tó sì máa ń lọ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ gbà ní agbègbè Ìjàgùn ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti ṣe ìsàmìsí àjọ̀dún ọdún kan èyí tí àwọn ikọ̀ Hamas ṣe ìkọlù sí orílẹ̀-èdè náà tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò gbìyànjú láti rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.